Weekly forex forecast ti ọ̀sẹ̀ yìí ni ó wà fún ọjọ́ 6 títí dé ọjọ́ 10 oṣù July ọdún 2026. In this weekly forex forecast market analysis, kí ni a máa wò? Àwọn àtúpalẹ̀ tí a ní fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀. A ní owó orílẹ̀-èdè Great Britain pounds tá bá so mọ́ owó orílẹ̀-èdè Amẹ́ríkà, euro paired against USD. A ní New Zealand paired against USD. A ní USD paired against JPY. A tún wá ní góòlù àti silver, gold paired against USD àti silver paired against USD. Bí a ṣe máa ṣe àtúpalẹ̀ yìí ní ọ̀sẹ̀ yìí, mo fẹ́ jẹ́ kí a máa bá mi fi ọkàn bá lọ torí pé a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó yẹ ká fi sọ́kàn tí a bá fẹ́ ṣe rírà títà nínú ọjà forex tàbí góòlù tàbí silver ní ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí. Tó di pé a bẹ̀rẹ̀ àtúpalẹ̀ ti ọ̀sẹ̀ yìí, ẹ jọ̀wọ́, ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ bá wa tẹ́wọ́ bọ subscribe button tí ó wà ní abẹ́ fídíò yìí, kẹ́ tẹ aago tí ó wà ní òkè. Nígbàkigbà tí a bá ti fi fídíò tuntun sí orí channel yìí, ẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa kọ́kọ́ mọ̀. Mo kí wa kú oríire, àwa tí a wà nínú Trading Signals Community Chart Empire Trading Academy. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, a ṣe àwọn trade ní oríṣiríṣi. A dúpẹ́ wípé gbogbo ẹ̀ ni ó lọ gẹ́gẹ́ bí a ṣe plan. Mo sọ fún yín wípé mo ra GBP paired against USD gẹ́gẹ́ bí mo ṣe ṣe àtúpalẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Mo wọlé ní 1.32100. Trade yẹn lọ gẹ́gẹ́ bí a ṣe plan. A dẹ̀ jáde ní ọjọ́ Thursday. Ẹ̀yin tẹ́ take trade yẹn, mo kí yín pé ẹ kú oríire. Bẹ́ẹ̀ ni a tún take àwọn trade ní oríṣiríṣi fún àwọn day trader àti àwọn scalper. Àwọn gold náà, àwọn tí wọ́n jẹ́ gold trader nínú gold scalping trading signals community wa, àwọn náà trade gold. Wọ́n ṣe títà náà ní orí àkókò kékeré gẹ́gẹ́ bí day trading and scalp trading. Trade yẹn náà lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe pèrò. Àwọn náà tí wọ́n wọlé fún New Zealand CHF, àwọn náà wọ́n trade tí wọ́n, àwọn tí wọ́n ṣe rírà gẹ́gẹ́ bí day trader àti scalper. Trade yẹn náà lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe plan. Àti àwọn trade lóríṣiríṣi míì tó jẹ́ pé àwọn scalper àtàwọn day trader tí wọ́n trade nínú Trading Signals community wa. Ọ̀sẹ̀ tí a lò tán yìí, ọ̀sẹ̀ dáadáa ni. Mo kí yín kú oríire. Bẹ́ẹ̀ ni fẹ́yìn tó jẹ́ pé ẹ ṣì ń pàdánù, ẹ tí ìwọ̀nù Trading Signals community wa, ẹ ṣì ń pàdánù, ẹ tí jàǹfààní Chart Empire Trading Academy dáadáa, kí lẹ máa ṣe láti darapọ̀ mọ́ wa? Ẹ wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí kẹ́ comment "free trading signal", àá fún yín ní link tí ẹ fi wọlé. Ẹ tẹ̀lé àwọn instruction tí àwọn support wa tí wọ́n bá fún yín láti lè jẹ́ kẹ́ darapọ̀ mọ́ Free Trading Signals Community Chart Empire Trading Academy. Ẹ lè chat wa ní orí WhatsApp tàbí Telegram, +2349060201255. Bẹ́ẹ̀ ni ní ọ̀sẹ̀ yìí, àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Great Britain pound sterling paired against USD. Tí a bá wo trend tí a ní, a ti rí pé àwọn tí wọ́n rà, agbára tí ń wọlé, okun tí ń wọlé gẹ́gẹ́ bí a ṣe sọ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Àwa náà a jàǹfààní rírà tí ó wáyé yìí. Bẹ́ẹ̀ ni tẹ́ bá wo candlestick tí a ní ní ọjọ́ Friday tí ó parí ọ̀sẹ̀ tí a lò tán yẹn, a máa rí pé doji ni. Eléyìí sọ fún wa pé ìfigagbága wáyé ní àárín àwọn tí wọ́n rà àti àwọn tó ń tà. Nítorí èyí, ó ṣeé ṣe kí títà wáyé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tó di pé a máa tẹ̀síwájú ní apá òkè ibi tí ọjà ń ṣàn sí. Bẹ́ẹ̀ ni tẹ́ bá wo báyìí, ẹ máa rí pé ó ṣe ká ní ìsún sí ìsàlẹ̀ kó tó di pé ọjà máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. So ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a máa fọkàn balẹ̀, a wò bí ọjà ṣe fẹ́ sún wá sí ìsàlẹ̀ torí pé a sì rí àwọn nǹkan tó ń sọ fún wa pé àwọn tí wọ́n rà nínú ọjà yìí, wọn ò tí jáwọ́. Bó tilẹ̀ jẹ́ wípé a ní bearish market structure, ó sì ní àwọn supply kan ní òkè tí ó wà ní 1.34200 tó jẹ́ pé ó yẹ kí ọjà sì dénú bẹ̀, ṣùgbọ́n ọjà ò tí ì débẹ̀. Bẹ́ẹ̀ ni, and then àwọn àwòrán ta níbí kò tí ì sọ fún wa, kò tí ì fún wa ní àmì ìdánilójú wípé àwọn tí wọ́n tà, wọ́n ti ṣetán láti yí ọjà yìí padà sí ìsàlẹ̀ níbi tí ó ń ṣàn lọ. Nítorí náà, à á ṣe sùúrù, a ní wọlé fún rírà ń bí. Àwa tí a rà ní ọ̀sẹ̀ tó kọjá, a ti gba èrè, a ti jáde. Àwọn kan tá à ní sùúrù fún báyìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ni pé ká wá retracement, ìsún sí ìsàlẹ̀, ká tún lè ṣe kíni, ká lè tẹ̀síwájú lọ sí apá òkè. Ó dìgbà tí a bá tó wọ 1.34200, táwọ supply zone tó wà ní apá òkè níbí, ká tó máa sọ pé a fẹ́ dẹ́kun rírà. Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe náà kí àwọn tí wọ́n rà kan ṣe kíni, kán fọ́ ìdínà tí ó wà níbí, kán fọ́. Tí wọ́n bá fọ́ lọ sí òkè, eléyìí máa ràn wá lọ́wọ́ dáadáa láti lè ní èrè tí ó pọ̀. Ṣùgbọ́n tí àwọn tí ó ń tà tí wọ́n bá wọlé ń bí, tí àwọn tí wọ́n ń rà tí wọ́n bá fi agbára wọn, Ó ṣeé ṣe kí àwọn tí wọ́n tà kan sun ọjà wá sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni pé àwọn tí wọ́n tà, wọ́n wọlé padà pẹ̀lú agbára, wọ́n fẹ́ tẹ̀síwájú níbi tí ọjà yẹn ṣàn lọ. Eléyìí dẹ̀ lè ṣokùnfà pé ká máa ta, kí ọjà yẹn máa tà lọ sí ìsàlẹ̀ sí, kó máa fún wa ní break of structure sí. Eléyìí sọ fún wa pé títà tó wáyé níbí kò tí ì dáwọ́ iṣẹ́ dúró nìyẹn. Bẹ́ẹ̀ ni. So ohunkóhun tí a bá fẹ́ ṣe nínú currency pair yìí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá, bí mo ṣe ṣàlàyé fún yín, tí mo ṣe sọ fún yín ìgbà tí mo wọlé, ibi tí mo ti wọlé, ibi tí mo fi stop loss mi sí, àtìgbà tí mo jáde, mo gbẹ̀ mo ṣàlàyé fún yín. So a máa fi tó yín létí. Ẹ̀yin tẹ̀tí darapọ̀ mọ́ wa, ẹ ṣe kí ni? Ẹ wo link tí ó wà ní abẹ́ fọ́nrán ẹ, tàbí kẹ́ tẹ free trading signal, tàbí kẹ́ chat wa up ní WhatsApp tàbí Telegram, +2349060201255. Ẹ má ṣe gbàgbé wípé admission lọ lọ́wọ́lọ́wọ́ fún July batch training. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ bí ẹ ṣe máa ṣe forex, crypto, commodity, index ni, admission lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jàǹfààní July batch training. Ẹ ṣé. Níbẹ̀ yẹ ká tẹ̀síwájú sínú currency pair tí ó tẹ̀lé. Currency pair tí ó tẹ̀lé ní euro paired against USD. Bearish market structure náà ni a ṣì ní níbí. Tẹ́ bá wo ọ̀sẹ̀ tó kọjá, àwọn àtúpalẹ̀ tí a sọ náà ni à ń rí. A ní pé tí àwọn tí wọ́n bá rà, tí wọ́n bá wọlé pẹ̀lú agbára ń bí, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n rà kan sun ọjà yìí lọ sí òkè, lọ sí supply tí ó wà ní 1.1600. A rí báyìí pé rírà tí ń jẹyọ bí, ṣùgbọ́n a àti rí okun tó dá mọ́ránmọ́rán tó ní agbára ní ọwọ́ àwọn tí wọ́n ń rà nínú ọjà tí ó wà níbí. So ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n tà kí wọ́n sì sún ọjà wá sí ìsàlẹ̀ díẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n bá fẹ́ rà, wọ́n ní láti wò bí ọjà ṣe máa wà sí ní 1.14000. Ó ṣeé ṣe kí àwọn tí wọ́n rà kí wọ́n wọlé pẹ̀lú okun àti agbára ní 1.14000, torí pé a rí pé level tí ó wà níbí, ó ní àwọn nǹkan tó máa fa ojú àwọn tó fẹ́ rà mọ́ra. Fún àpẹẹrẹ, bí support tí ó wà ní 1.14000, and then ó tún jẹ́ psychological level. Bẹ́ẹ̀ ni, tá bá tún wò dáadáa, a tún ní trend line kan ní abẹ́ tó jẹ́ pé ó tún lè ṣokùnfà fáwọn tí wọ́n fẹ́ rà láti nífẹ̀ẹ́ sí láti ti ọjà lọ sókè. So ọ̀sẹ̀ tí ó ń bọ̀, èmi nífẹ̀ẹ́ sí Euro USD láti wá, tá bá máa rí oore ọ̀fẹ́ tó jọjú dáadáa láti sọ fún wa pé rírà máa wáyé. Tí a bá wá rà, níbo ni a fẹ́ máa rà lọ? A fẹ́ máa rà lọ sí supply wa tí ó wà ní 1.1600 kó tó di pé a máa jáde pẹ̀lú èrè wa. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tí àwọn tí wọ́n rà, tí wọ́n bá kùnà láti di 1.1400 mú, tí wọ́n lè wọlé níbẹ̀ pẹ̀lú agbára, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n tà kán ṣe kíni? Kán fọ́ support yìí àti trendline yìí, kán sun ọjà lọ sí ìsàlẹ̀. Tí eléyìí bá ṣẹlẹ̀, ibi tí a tún máa wò pé ó ṣeé ṣe kí ó fa ojú àwọn tí wọ́n fẹ́ rà mọ́ra ní demand tí a ní ní 1.13000. Bẹ́ẹ̀ ni, ohunkóhun tí mo bá fẹ́ ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, màá fi máa tó àwọn ọmọléèwé Chart Empire Trading Academy létí, tàbí àwọn tó bá wà nínú free trading signals community wa. Ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí kẹ́ fi wọlé, tàbí kẹ́ chat wa up ní orí WhatsApp tàbí Telegram, +2349060201255, tàbí kẹ́ tẹ free trading signal sí abẹ́ fídíò yìí. Ẹ má ṣe gbàgbé wípé July batch admission training ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wá ìmọ̀ lọ, ẹ wọlé fún ètò ẹ̀kọ́. Ẹ ṣé. Jẹ́ ká tẹ̀síwájú nínú currency pair tí ó tún kàn. New Zealand paired against USD ní owó orílẹ̀-èdè tí ó kàn, tàbí owó orílẹ̀-èdè méjì tí a so papọ̀. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá wo New Zealand paired against USD, ẹ máa rí i pé àwọn tí wọ́n tà ní wọ́n jáwé olúborí. Wọ́n fọ́ support tí ó wà ní 0.56800, ṣùgbọ́n àwọn tí wọ́n rà, wọ́n tún gbé ọjà gbanú support tí wọ́n fọ́ ìkọjá. Ní báyìí, ẹ máa rí wípé support ó yẹ kó sọ fún wa tàbí kó jẹ́wọ́ agbára gẹ́gẹ́ bí resistance, ṣùgbọ́n ó jẹ́wọ́ agbára gẹ́gẹ́ bí resistance ní Tuesday, ìyẹn 30 June, ìyẹn ọjọ́ tí ó parí oṣù tí a lò tán yìí. Tá bá tún wo ní ọjọ́ Wednesday, ó jẹ́wọ́ gẹ́gẹ́ bí resistance, ṣùgbọ́n ní ọjọ́ Thursday, ìyẹn ọjọ́ 2 July, oṣù kejì tí a wà yìí, àwọn tí wọ́n rà, wọ́n gbé ọjà wọnú ẹ̀. Ní ọjọ́ Friday, candlestick tí ó parí kò ń ṣe candlestick tó jẹ́wọ́ agbára dáadáa wípé rírà jẹyọ dáadáa ní ọwọ́ àwọn tí wọ́n fẹ́ rà. Bẹ́ẹ̀ ni, a máa rí pé a ní nǹkan tá à ń pè ní gẹ́gẹ́ bí shooting star. Eléyìí ń ṣe àmì tí ó da dáadáa láti lè jẹ́ kí àwọn tí wọ́n rà kí wọ́n wọlé. Nítorí eléyìí, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n rà kí wọ́n sì sun ọjà sí ìsàlẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni, a sì máa wo low tí ó wà ní 0.56300. Ó ṣeé ṣe kí ọjà sì wá ṣe àwọn nǹkan tí à ń pè ní liquidity. Fún àdóyẹ pé àti mọ̀ liquidity, Ìrìn wa sì jìn o, ẹ ká wọlé fún ètò ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni, tá bá lè rí kan bí liquidity sweep, liquidity grab ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, eléyìí lè ràn wá lọ́wọ́ láti lè máa wá oore ọ̀fẹ́ rírà. Ṣùgbọ́n tí àwọn tí wọ́n bá ń tà, tí wọ́n bá wọlé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tó jẹ́ pé wọ́n dáwọ́ títà dúró, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n tà kó ń sún ọjà lọ sí ìsàlẹ̀ láti lọ máa farakan support tí ó wà ní 0.55780. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí a bá rí pé àwọn tí wọ́n rà wọ́n wọlé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tá bá lè rí kan bí sweep liquidity, eléyìí á ran àwọn tí ó rà ní ọwọ́, á fún wọn ní okun àti agbára láti gbé ọjà lọ sí òkè. Bẹ́ẹ̀ ni, tá bá dẹ̀ ń gbé ọjà lọ sí òkè náà, a ní láti wo supply tí ó wà ní 0.58250. Ó ṣeé ṣe kí àwọn tí wọ́n ń rà kí wọ́n ní ìdènà ní level tí mo mẹ́nu bà yìí, ìyẹn 0.58200. Bẹ́ẹ̀ ni, so ohunkóhun tí a bá fẹ́ ṣe nínú currency pair yìí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a máa fi tó àwọn ọmọléèwé wa létí tàbí àwọn tó bá wà nínú free trading signals community wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe wò New Zealand paired against USD, ẹ̀yàn tí mo sọ wípé ó wà lára currency pair tí mo, àbí òun gangan ní currency pair tí mo nífẹ̀ẹ́ sí jù láti trade ní ọ̀sẹ̀ tí ó kọjá. Lẹ́yìn ìgbà yẹn ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wá ń da message bò mí pé, à, New Zealand ṣá lè rà, ṣá lè rà. Mo sọ fún yín wípé ẹ ní láti mọ̀ kan tẹ́ ń ṣe. Trading ò kí ń ṣe copy and paste. Nígbà tó jẹ́ pé a ti rí ìdánilójú tó mẹ́sẹ̀ ńlẹ̀ wípé ká ṣe rírà, a lè jump in wọlé. Òun mo sọ pé kẹ́ ẹ wá ìmọ̀ lọ. July batch admission training ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wá ìmọ̀ lọ, nítorí pé mo sọ wípé mo nífẹ̀ẹ́ sí New Zealand paired against USD. Ìyẹn wá ní pé kí n ṣe kí ni, kí n máa wo àwọn ọjà míì tó jẹ́ pé oore ọ̀fẹ́ wà ń bẹ̀, kí n wá sọ pé New Zealand paired against USD nìkan gangan ni mo fẹ́ dùn rí mọ́. Rárá, mi ò trade ẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Mo rí opportunity ní orí GBP paired against USD, mo dẹ̀ ṣe ìmúlò ẹ̀, mo dẹ̀ mú èrè jaburata wọlé. Bẹ́ẹ̀ ni, torí pé mo mọ̀ nǹkan tí mò ń ṣe, mo ní ìmọ̀. Ìmọ̀ mi ni ó ràn mí lọ́wọ́ láti lè jẹ́ kí n mọ̀ wípé àwọn kan tó yẹ kí n rí kò sí ní orí New Zealand paired against USD, ṣùgbọ́n GBP paired against USD ló ti jáde. So nítorí náà, ẹ wá ìmọ̀ lọ. July batch admission training ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ chat wa up ní orí WhatsApp tàbí Telegram láti wọlé. Ẹ ṣé. So New Zealand paired against USD, tá bá ní ká wò, ó sì wà ní bearish phase, ojú ẹ̀ sì ń wo ìsàlẹ̀. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeé ṣe fọ́wọn tí wọ́n tà, wọ́n ní ìdí tí ó pọ̀ láti ṣì sún ọjà lọ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n tá a bá rí pé liquidity sweep ṣẹlẹ̀ tàbí grab, eléyìí lè ran àwọn tó fẹ́ rà lọ́wọ́ láti gba ọkàn tagbára láti sún ọjà lọ sí òkè. Ohunkóhun tí a bá fẹ́ ṣe, a máa fi tó àwọn ọmọléèwé wa lọ́wọ́ ní, a máa fi tó wọn létí nínú community wa. Ẹ ṣé. Báyẹn, ká lọ sí currency pair tí ó tún tẹ̀lé, ìyẹn ní owó orílẹ̀-èdè Amẹ́ríkà tí a bá so mọ́ owó orílẹ̀-èdè Japan, USD paired against JPY. Tí a bá wo trend tí USD JPY ń bá lọ, bullish market structure ni. A máa rí pé a ní evening star tí ó jáde ní ọjọ́ Thursday. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Friday kò fi bẹ́ẹ̀ ṣe títà. Tẹ́ bá wo level tí a ní ní 161.947, àwọn tí wọ́n bá ń mark key level tàbí resistance wọn, àwọn ni wọ́n máa ṣe àkíyèsí level yìí. Ẹ máa rí pé level yìí ni ó ti jẹ́ ìdìnà fún ọjà ní àti ọjọ́ 3 oṣù keje ọdún 2024. Ṣẹ́ rí bẹ́ẹ̀ yẹn? Ọjà tó wá ṣe kí ni? Ọjà tó wá fi ara kàn án, ṣẹ́ rí, ní ọjọ́ ọjà ṣègbè sísàlẹ̀ láti level yẹn ní ọjọ́ 2 July kan náà, oṣù keje ọdún 2026, ìyẹn lẹ́yìn ọdún 2. Eléyìí ní multi-year key level. Ṣe rí i pé ó yẹ tá a bá ń trade market ká máa wo àwọn key level tó ṣe kókó, àwọn support, àwọn resistance? Tá a bá tẹ̀ ń trade any other concept, bóyá SMC, ICT, indicator tàbí anything tá a bá ń trade, mo máa ń sọ fún wa pé key level wa, support àti resistance wa, òun ni bàbá, òun ni grandfather, òun ni foundation. A ní láti máa fà á ká bá lè mọ ibi tó yẹ ká trade dé, ibi tó yẹ ká dẹ́kun trade tá à ń ṣe lọ, ibi tó yẹ ká ti jáwọ́, tàbí ibi tó yẹ pé ó yẹ ká ti máa kó èrè wa jáde. Ṣẹ̀rí báyìí? Ṣẹ̀rí? So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ṣeé ṣe tàbí a rí ìdí tó pọ̀ kí àwọn tí wọ́n fẹ́ tà kán máa sún ọjà bọ̀ sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni, kó tó di pé wọ́n máa sún ọjà wá sí ìsàlẹ̀, ó ṣe kí àwọn tí wọ́n rà kí wọ́n ṣe rírà díẹ̀ lọ sí òkè. Ṣùgbọ́n resistance tí ó wà ní 161.947 yìí, ó ní ìdí tí ó pọ̀ láti jẹ́ ìdènà, torí pé evening star tó wà níbí, Àwọn tó bá jẹ́ ọlọ́gbọ́n èèyàn, wọn ò ní fi ṣe títà, torí pé tá bá wò ó, ó ti gùn jù. Tá bá ní ká wọlé ń bí tàbí ká ní ká wọlé bí, tá bá fi stop loss wá síbí, ó ti gùn jù gan. Ṣe rí, ó ti gùn jù. Tá bá tún ní ká wò ó, ara àwọn ọ̀nà tá lè fi dín loss wa kù ni pé ká jẹ́ kí ọjà kó ṣe retracement. Bẹ́ẹ̀ ni, ká jẹ́ kó ṣe retracement, and then tá bá fẹ́ ṣe títà bí, a fẹ́ ṣe lòdì síbi tí owó tí ó pọ̀ jù nínú ọjà, ibi tí ó ń ṣàn lọ. Ìbéèrè tá máa bira wa ni pé, níbo ni owó tó ṣàn jù nínú ọjà, níbo ló ń ṣàn lọ? Apá òkè ló ní ó ń ṣàn lọ. So tá bá fẹ́ ṣe lòdì sí apá òkè yìí, a ní láti rí àmì tó dájú, àmì tó ní agbára, confirmation lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni, a kàn lè lo resistance nìkan àti evening star nìkan láti ṣèpinnu. A tún ní láti fọkànbalẹ̀, ká tún rí i pé àwọn tó fẹ́ rà, wọ́n tún fẹ́ try àti gbé síwájú lọ sí òkè sí, ṣùgbọ́n àwọn tí wọ́n tà, wọ́n ṣe kí ni? Wọ́n tún yí padà. Ìyẹn là ń pè ní retracement, retest and rejection. Bẹ́ẹ̀ ni, tá bá rí kan belé, ó ṣeé ṣe kí àwọn tó fẹ́ tà kàn gbé ọjà wá sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni, láti wá farakàn trend line tó ti ń di ọjà mú ní àti 21st April ọdún 2025. Ẹ máa rí i pé ní ọjọ́ 1 July ọdún 2025, a ní line, kò tí ń ṣe trend line. Tá bá so point méjì papọ̀, line ni. Tá bá ti wá so point mẹ́ta papọ̀, láti wá ní trend line. On the 17th September 2025 na ni a rí trend line. Bẹ́ẹ̀ ni, ẹ máa rí bí trend line bó ṣe ń gbé ọjà. So a lè sọ wípé trend line wa, a rí confirmation ẹ̀ ní àti on the 17th September 2025. Àgbà yẹn ló ti ń gbé ọjà lọ, tó ti ń ṣe kíni, tó ti ń ṣe ìdínà fáwọn tó fẹ́ tà. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n fẹ́ tà, bẹ́ẹ̀ ni, kàn lo àǹfààní láti ṣe títà, torí pé kan tó jáde ní resistance tó ní agbára àti evening star. Tá bá rí rejection tó ṣe kíni, tó tún sọ fún wa pé títà fẹ́ wáyé, eléyìí máa jẹ́ kí oore ọ̀fẹ́ títà tí ó wà níbí kó ní agbára dáadáa láti lè ṣe títà wá sí ìsàlẹ̀. So àwọn tá a bá fẹ́ trade ẹ̀, ẹ má ṣe jẹ́ ká risk tí ó pọ̀ jù, torí pé à ń trade against the trend ni, à ń ṣe lòdì sí ibi tí ọjà ń ṣọ̀nà. So ẹ ká wọlé pẹ̀lú owó tó kékeré, torí pé counter trend ni à ń trade. Bẹ́ẹ̀ ni, so USD JPY, ẹ máa fi ọkàn bá lọ tàbí kẹ́ mójútó ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí nǹkan míì bá wáyé o, tí àwọn tó ń bá rà tán bá wáyé, tán bá lo agbára tí wọ́n fọ́ bíi tán ṣe kí n tán lọ sí òkè, èyí lè sọ fún wa pé ọjà tẹ̀síwájú ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí kan tí mò ń wò, àwọn tí wọ́n ń tà, wọ́n máa fẹ́ nífẹ̀ẹ́ sí láti jẹ́ kí ọjà wá sí ìsàlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi ń tèmi o, mi ò ní wọlé fún rírà níbí. Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ ní wá títà níbí, ṣùgbọ́n ó ṣeé ṣe tí ọjà bá fún wa ní ìdí tó ṣe pàtàkì tó ní agbára láti ṣe títà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ibi tí mo nífẹ̀ẹ́ sí jù láti trade the market ni pé kó wá sí trend line tó wà níbí, ká ò bóyá máa fún wa ní demand tàbí oore ọ̀fẹ́ rírà tó máa fún wa ní àwọn ìdí tó ní agbára láti lè ṣe ìtẹ̀síwájú níbi tí ọjà ń lọ ní apá òkè. Bẹ́ẹ̀ ni, ohunkóhun tá a bá rí, a máa fi tó àwọn ọmọ ilé wa létí nínú community wa. Ẹ ṣé. Nígbà yẹn, ká lọ sí gold, XAU paired against USD. Tẹ́ bá wo XAU paired against USD, tẹ́ bá wo àtúpalẹ̀ tí mo ṣe ní ọ̀sẹ̀ tí ó kọjá, òun náà ni ó wáyé. Ẹ máa rí i pé àtúpalẹ̀ tí a sọ yẹn, mo ní pé tẹ́ bá wo currency pair yìí, àmì tẹ́ bá wo gold tá bá so mọ́ USD, ẹ máa rí i pé ó ti ń tà lọ sí ìsàlẹ̀ dáadáa fún àti bíi, tẹ́ bá wo àti bí láti máa ní ó ti ń tà lọ sí ìsàlẹ̀ àti 5,400. Bẹ́ẹ̀ ni, 5,420. Ẹ máa rí ìyẹn ní àti second, ọjọ́ kejì oṣù kẹta, March yẹn 2026. Ẹ máa rí pé títà ló ń wáyé. Mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní pé ó ṣeéṣe ká rí rírà ń bí, ṣùgbọ́n a ní láti ṣọ́ra. Bẹ́ẹ̀ ni, a send the trading signals community nínú ẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Títà wáyé ń bí, àwọn èèyàn tà, wọ́n day trade, wọ́n scalp, wọ́n make owó. Ẹ kú oríire. Bẹ́ẹ̀ ni, ṣẹ́ráàrí kan tá à ń rí ní orí góòlù báyìí ni pé ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeé ṣe kí rírà sì wáyé láti lọ fara kan àwọn supply tí a ti fà sílẹ̀. Bẹ́ẹ̀ ni, tí ó wà ní 4,300 tàbí 4,000 tàbí 4,300/4,260. Bẹ́ẹ̀ ni, tá bá wo level yìí, tá bá lọ sí orí wákàtí 4, a máa rí pé a ní àwọn level kan bí Fibonacci wa náà gbé jáde wípé 0.786 wa, bẹ́ẹ̀ ni, àti 0.618 wa. A ní àwọn level kan bẹ́ẹ̀ tó yẹ pé ọjà lè fẹ́ lò bẹ̀ gẹ́gẹ́ bí supply. Bẹ́ẹ̀ ni, so àwa tá a bá ń ṣe rírà nínú ọjà góòlù ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ jẹ́ ká wà very careful, torí pé àwọn tí wọ́n fẹ́ tà, wọ́n ti ń wo àwọn level wọ̀nyí láti wá ibi tó yẹ pé wọ́n ti máa wọlé pẹ̀lú títà láti tẹ̀síwájú sí ibi tí góòlù ń lọ. Ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé wípé ní apá ìsàlẹ̀ ń bí náà, a ní oríṣiríṣi consolidation tó sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ tà, wọ́n tiraka láti fọ́ level yìí, ṣùgbọ́n wọn lè fọ́ ẹ̀. So àròkò ní ọjà ń pa fún wa níbi pé Àwọn tí wọ́n rà àti àwọn tí wọ́n ń tà, agbára wọn dọ́gba ń bí débi tó jẹ́ wípé àwọn tí wọ́n rà, wọ́n jáwé olúborí. So nítorí náà, tí a bá fẹ́ tà ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ní láti ṣàkíyèsí wípé break of structure ta ní níbí, ẹ máa rí bí ọjà ṣe ṣàn sísàlẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá tún wo break of structure ta tún níbí náà, ọjà ṣe kí ni? Ó tiraka díẹ̀, ó tẹ̀síwájú dáadáa. Tá bá ní ká wo break of structure ta níbí, a break ẹ̀, a kàn sweep ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni, fún ìwọ̀nba ìdí tó jẹ́ pé a ní break of structure ń bí, tó jẹ́ pé sweep of liquidity ni a ní, ó ṣeé ṣe kó jẹ́ pé títà tó bá máa wáyé, ó lè máa fún wa break, ó yẹ pé kàn máa fún wa níbi higher low láti tẹ̀síwájú, láti fọ́ trend line wa tó wà níbí, láti tẹ̀síwájú lọ sókè. Bẹ́ẹ̀ ni, torí àwọn àpẹẹrẹ tá à ń rí bí ó sọ fún wa pé títà ti ń farahàn wípé ó ti ń wá sí òpin. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ohunkóhun tá a bá fẹ́ ṣe, àfi tó àwọn ọmọlé wa létí nínú Trading Signals community wa. Ẹ wọlé fún ètò ẹ̀kọ́, ẹ join wa nínú Trading Signals community wa. Link wà ní abẹ́ fídíò yìí. Ní báyìí, ká ká ètò ìlẹ́sẹ̀ ńlẹ̀ pẹ̀lú silver. Tá bá wo silver, the same analysis náà tí a give, tí mo fi sílẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá náà ní ó wáyé ní orí silver. Mo ní pé títà ṣì ń wáyé. Tá bá wo silver dáadáa ń tẹ̀, break of structure yẹn ó jẹyọ dáadáa. Ẹ máa rí bí ọjà ṣe break ẹ̀. So gẹ́gẹ́ bí kan tí mo wò ní orí silver, silver sì ní orí ọ̀fẹ́ tí ó jẹyọ dáadáa, tí ó pọ̀ dáadáa láti ṣe títà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo àwọn rírà tó jáde ní apá ìsàlẹ̀, kò ń ṣe rírà tó mẹ́sẹ̀ ńlẹ̀ dáadáa ni. Tá bá gbé yẹ̀wò sí ti gold, a máa rí pé rírà tó mẹ́sẹ̀ ńlẹ̀ ní gold, rírà yẹn mẹ́sẹ̀ ńlẹ̀ dáadáa, àwọn technical yẹn farahàn dáadáa, wọ́n jọjú dáadáa. Ṣùgbọ́n ní orí silver, àwọn rírà tí ó wáyé ń bẹ̀, wọn ò jọjú. Ṣùgbọ́n ní orí gold, rírà tó wáyé ní apá àsàlẹ̀ ó jọjú dáadáa. Bẹ́ẹ̀ ni, so ní orí silver, ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó gba okun àtagbára láti ṣe títà, láti tẹ̀síwájú ní apá àsàlẹ̀ ibi tí ó ń lọ. Bẹ́ẹ̀ ni, tá bá lọ wo wákàtí 4, a máa rí i pé a ti dé supply zone táwọn kan ń pè ní FVG. Tá bá tún wo level yìí náà, òun ló jẹ́ support tí ọjà fọ́, ìyẹn 63.882. Bẹ́ẹ̀ ni, support tí ọjà fọ́. A tún ní FVG bẹ́ẹ̀, a ní oríṣiríṣi FVG bẹ́ẹ̀, a tún ní kan bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀rí lóríṣiríṣi. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n fẹ́ tà kí wọ́n wọlé ní apá òkè ń bí láti máa ṣe títà ní orí silver. Bẹ́ẹ̀ ni, so èmi tèmi o, mo support tàbí mo fọwọ́ mọ́ àwọn tí wọ́n máa wá wá títà ní orí silver ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n tí n bá rí àmì tó dájú, bẹ́ẹ̀ ni, a lè wá rí ọ̀fẹ́ títà. Bẹ́ẹ̀ ni, so ohunkóhun tí a bá fẹ́ ṣe, a máa fi tó àwọn ọmọlé wa létí nínú community wa. Kan tí mò ń rí ní orí silver ni pé títà tó ń lọ kò tí ì fi àpẹẹrẹ hàn wípé ó ti fẹ́ dá ẹ̀kún dúró nípa ìsàlẹ̀ ibi tí ó ń bá lọ. Bẹ́ẹ̀ ni, so àwọn nǹkan tí mo ní fún yín ní ọ̀sẹ̀ tí a wà yìí ní, ẹ farabalẹ̀, ẹ manage risk yín, ẹ ṣe ìṣirò ewu tó wà ní ọjà tó di pé ẹ máa wo èrè tí ó wà ní ọjà. Fẹ́yìn tó yẹ pé ẹ tí ì ní ìmọ̀ sí, tẹ́ ẹ̀ tí ní ìmọ̀ tí ó yẹ tó yẹ kó tó fún yín láti máa ṣe rírà títà nínú ọjà forex, ẹ wọlé fún ètò ẹ̀kọ́ July batch admission training. Ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ àǹfààní yìí. Ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí kẹ́ chat wa ní orí WhatsApp tàbí Telegram, +234 9060201255. Fẹ́yìn tó jẹ́ pé ẹ̀ ń wá broker lótìtọ́, broker tó jẹ́ pé ẹ lè gbọ́kànlé, tẹ́ lè fẹ̀yìntì, broker tó jẹ́ pé wọn ò nílò yín ní jìbìtì, ẹ wo link àwọn broker recommendation tí mo fi sí abẹ́ fídíò yìí. Màmá rí yín o nínú àwọn daily live stream wa tí a máa ń ṣe ní ọjọ́ Monday sí Thursday sí Friday. Ẹ darapọ̀ mọ́ wa ní orí YouTube channel wa náà ní aago 12 ọ̀sán títí dé aago 1 ọ̀sán. Ẹ ṣé.